Ẹ̀yin tèmi, èwo lẹ ṣe lónìí? Ẹ mo kí yín káàkiri àgbáyé. Orúkọ tèmi ò yípadà, Ọmọnílọ́lá ọmọ Bello òun ni orúkọ tèmi. Afeez Ọwọ́ Sẹ́ríkì Ọlọ́pọlọ, wọ́n ń ṣe 20 years on stage, tí wọ́n ń ṣe graduation fún àwọn ọmọ tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ theatre.
Yeah. I'm a party rider. 1 2 1 2 1 2. I'm a party rider. 1 2. Follow me and be a party. 1 2. Anywhere, wherever. 1 2. I'm a party rider. Yeah. Follow me.
Àṣeyẹ tẹ̀ ń ṣe lónìí, ẹ̀yin ti kúrò ní olè. Ẹ bá ẹnu ọ̀nà wọlé. Ọ̀nà tẹ́ ẹ gbà wọlé yìí ní agbára Ọlọ́run alààyè, agbára àṣeyege kó bẹ̀ sí bá yín báyìí. Bẹ́ẹ̀ ni kó rí lórúkọ gbogbo ẹ̀yin àgbà.
Mo yege, Olúwa mi, mo yege. Ẹ̀yin ti yege lónìí nìyẹn o. Èwo lẹ ṣe lónìí?
Sunday Ogunrẹ́mi ni orúkọ mi. Ìkan náà ọmọọṣẹ́ Afeez Abiodun Seriki àwọn ọlọ́pọlọ. Àwọn ṣe graduation lẹ́ni tí gbogbo èèyàn mọ̀ sí ìgbà yọ̀ǹda pátápátá lọ́dọ̀ ọ̀gá, òun là ń ṣe lẹ́ni.
Ó ṣọwọ́ ọ́fíìsì ọkọ̀ ìgbé. Ọ́fíìsì ọkọ̀ ìgbé. Má ṣe pé ní òun àti òye ti pẹ́. Màmá àánú Olúwa lọ́mọ ọmọ sì sí. Ayọ̀wọ́ ọ́fíìsì mi. Èyí ṣùgbọ́n sáré mi.
Ó wà ń bẹ̀, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ń bì báyìí, ṣùgbọ́n ó wà ń bẹ̀ extra. Ẹ ti mọ bó ṣe máa ń rí. Ẹ pàdé mi ló wà ń bẹ̀ extra. Orúkọ tèmi ò yípadà, Ọmọnílọ́lá ọmọ Bello òun lorúkọ tèmi. Àlejò mi ti wà ń kàlẹ̀. Orúkọ àlejò mi ni Afeez Ọwọ́. Àlejò mi, èwo lẹ ṣe lónìí?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Òjò yá, ẹ bá mi káwọn aráalé.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lọ́kùnrin lóbìnrin. Orúkọ mi ni Abdulhafiz Abiodun Ọwọ́. Mo kí yín o.
Ẹ ṣe púpọ̀ gan-an ni. Ǹjẹ́ tẹ́ lè sọ díẹ̀ fún mi nípa ẹni tí Afeez Ọwọ́ jẹ́?
Ọmọ àtàpátá dìde sáwọn tí ò ní àdàpè, torí wípé bí wọ́n ṣe bí mi, wọ́n bí mi sínú ká máa struggle ni. A struggle wọ primary school, a kúrò ńbẹ̀, a wọ iléèwé gíga tí wọ́n ń pè ní secondary school nígbà yẹn lọ́hùn-ún. A ka form 1, form 2, 3, 4, 5 ká tó fi gígùn ibi tọ́lọ́run ràn wá lọ́wọ́ dé ni.
20 years on stage tẹ́ wá ṣe yẹn, ṣé lóòótọ́ ni àbí ẹ̀kan mú ẹ̀kan fi kún báyìí?
Afeez Ọwọ́ ò celebrate 20 years on stage lásán o. Tí mo bá fẹ́ ṣe, ó yẹ kí n ṣe celebration 24 years on stage ni. Because pé mo bẹ̀rẹ̀ tíátà fully yàtọ̀ sí àyàbá, àsomọ́, àrọ́bá 1989 fully. Tẹ́ bá wò ó sí 2013 tá a wà yìí, lágbára Ọlọ́run yóò fún yín ní 24 years.
13.
Ìjọ tí ń gbágun bọ̀ ọjọ́ pẹ́.
Ọmọ ọdún mélòó gan-an ni yín o?
Fún Afeez o ti ń 40 rèé o.
Kí ni nǹkan tẹ́ rò débẹ̀ gan-an tẹ́ fi rò pé Kampala gan ló yẹ kẹ́ lò fún 20 years on stage yín?
Wọ́n ní n tó bá jọ òun ló yẹ ká fi wé òun. Epo ẹ̀pà ló súnmọ́ pósí ẹ̀ lérí.
Ó dáa, onílù mi wọ́n láwọn náà kẹ̀rẹ̀, wọ́n ní kẹ́ fún wa nílùú ká jó. Yes.
Ijó gangan rèé ẹ̀yin.
Ẹ kúkú tí mo bẹ ṣe máa ń ṣe ẹ̀rọ bá mi lọ sórí Facebook, kẹ́ ẹ̀rọ bá mi fi sílẹ̀, bóyá mi mo mọ̀ ọjọ́ ni o, bóyá Afeez Ọwọ́ ni wọ́n mọ̀ ọjọ́ ni o, ẹ̀rọ bá mi fi síbẹ̀. Tó a níbi jù báyìí lọ lórí ètò Ó Wà Ńbẹ̀ tó tẹ̀ yìí. Ẹ kúkú ti mọ̀ mí, ayẹyẹ tó da tó dáńgájù ni màmá mú wá fún yín ẹ lórí Ó Wà Ńbẹ̀ Extra. Orúkọ tèmi ò yí padà, Mọ́nílọ́lá ọmọ Bello òun lórúkọ tèmi. Ó dìgbà.